Ẹgbẹ́ tó ga jùlọ nínú ẹ̀sìn Islam tó tún pa gbogbo ẹgbẹ́ mùsùlùmí pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Jama'atu Nasril Islam JNI, èyí tí Sultan ìlú Sokoto tó tún jẹ́ alága gbogbo ọba tó gbé alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní gbogbo Nàìjíríà pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀, èèyàn Alhaji Saad Abubakar, àwọn mà ti sọ̀rọ̀. Wọ́n ti kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Wọ́n ti jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lásìkò yìí tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó mẹ́hẹ̀, àwọn ò fẹ́ nígbàgbọ́ nínú ìjọba ẹ̀ mọ́ o, àti wípé kó tètè lọ sán ṣòkòtò ẹ̀ gírí, kó sì tètè wá nǹkan ṣe sí ètò ààbò Nàìjíríà, nítorí pé nǹkan tí ń jíwọ́ òun sì ti fẹ́ máa ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Jama'atu Nasril Islam lábẹ́ Sultan ìlú Sokoto tó fi síta, èyí tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà Sheikh Khalid Abubakar Aliyu tó fi síta, ni wọ́n ti jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ló máa ń kọ àwọn lóminú, tó sì ń ba àwọn nínú jẹ́ gidigidi. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti pa àwọn mùsùlùmí tí wọ́n kóra wọn jọ láti ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n lọ síbi ayẹyẹ ìgbéyàwó kan ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n tí wọ́n dá wọn lọ́nà ní abúlé Mangu ní ìpínlẹ̀ Plateau, tó sì pa wọ́n nípakúpa, wọ́n lè jẹ́ kàyéfì àti ìbànújẹ́ ńlá fáwọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé kì í ṣe eléyìí nìkan làwọn rí. Wọ́n ní ìpànìyàn tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue tí wọ́n ń pa àwọn èèyàn bíi ewúrẹ́, tó tún ní àwọn ìpànìyàn tó tún ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Taraba náà. Ó ní gbogbo eléyìí ó máa ń kọ àwọn lóminú pé níbo ni ìjọba àpapọ̀ tí ààbò ẹ̀mí gbogbo ọmọ Nàìjíríà àti dúkìá wọn tó wà lọ́wọ́ ẹ̀, níbo ni wọ́n wà? Níbo sì ni olórí oko orílẹ̀-èdè yìí tó jẹ́ ọ̀gágun pátápátá fún gbogbo àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí, ìyẹn Chief Commander of the Federal Armed Forces of Nigeria? Wọ́n ní níbo ni Tinubu náà wà tí gbogbo nǹkan ìfi ń ṣẹlẹ̀? Wọ́n wá jẹ́ kó di mọ̀ wípé káàkiri káàkiri náà ní ètò ààbò ló ti ń burú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní àwọn gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn láti tètè jí gìrì o, ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí tí gbogbo ẹ̀ tí ó ń polúkúmuṣu tó ń mẹ́hẹ̀, wọ́n ní àwọn ti fẹ́ máa ṣiyèméjì nínú ìjọba Tinubu láti lè wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà. Ẹgbẹ́ Jama'atu Nasril Islam lábẹ́ Sultan Sokoto wá jẹ́ kó di mọ̀ wípé àti kékeré lèèyàn tí ń pẹ̀tàn àrókò wọn ni bó bá dàgbà tán, ẹbọ ńlá, ẹbọ kàǹkà ni yóò máa padà gbà. Wọ́n ní kí Sultan ìlú Sokoto, wọ́n ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè jí gìrì, kó pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú ẹ̀, kó gbogbo àwọn tó bá mọ̀ pé wọ́n ṣe pàtàkì nínú ìjọba ẹ̀, pàápàá àwọn ọ̀gá lẹ́ka lẹ́ka ètò ààbò, láti tètè wá ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro tí ó ń ṣẹlẹ̀ lórí ètò ààbò Nàìjíríà, nítorí pé nǹkan tí ń bàjẹ́ lọ bí kò bá mọ̀,